Obìnrin kúrúkúrú lọ́nà ọjà, àyà àtàpá jòrè ńlá ti fún jòróró ọ̀gàlàǹtà.
Ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìkà, ọ̀làkẹ́, ọ̀pàkẹ́, arúgbàṣọmọ́balẹ̀, ojú ẹlẹ́yẹ wíní wíní, apá ẹyẹ làbàlàbà, ẹ̀yin ẹlẹ́yẹ mọ̀gàmọ̀gà ṣòro. Bí gúnyángúnyán ayé bá ń gúnyán tí ò bá fi tiyín ṣe iyán wọn a mọ́ dí kókó. Bí rokaroka ayé bá ń roka bí ò bá fi tiyín ṣe ọkà wọn a mọ́ rọ̀ bẹ̀tẹ̀ bẹ̀tẹ̀. Ẹ̀yin lodù tá ìbínú dá, ẹ̀yin lẹ nílẹ̀, ẹ̀yin lẹ láyé. Ẹ jẹ́ ojú mi ṣe o.
Gbogbo èyí tá a wí fún ọ lónìí, ó dàṣẹ, àṣẹ gùn.
Àjàgbé, ó di àṣẹ ẹlẹ́yẹ, ó dẹ̀ di àṣẹ àwọn àgbààgbà.
Àṣẹ àgbààgbà lẹ́nu mi o, àṣẹ àgbààgbà lẹ́nu mi, àṣẹ àgbààgbà lẹ́nu mi o, àṣẹ àgbààgbà lẹ́nu mi. Èyí tí ń bá wí káwọn tó láyé yóò gbà, àṣẹ àgbààgbà lẹ́nu mi.